Oògùn owó wà o.
Ó wà lóòótọ́.
Confam wà túbọ̀ tán oògùn owó, kò sọmọ tó lè jẹ oògùn ẹ̀. Kò sọmọ tó lè jẹ oògùn owó. Tó bá ní owó yẹn, tó bá ní owó yẹn, owó tó ní yẹn, ọmọ tó bá kú, ó ń gbọ́gbọ́n fún ààrẹ, ó pẹ́ ju àìrú ẹ̀ 7 years.
Láfi lò ó.
Ó pẹ́ jù àìrú ẹ̀ 7. Tó bá ti kú, nǹkan tó fi ṣe yẹn kò sẹ́ni tó lè jogún ẹ̀. Igbó ènìyàn, àwọn lè délé tó kọ́ yẹn, ilé tó sí sí wọn lè débẹ̀ dé. Tẹmọ igbó nígbà yẹn, wọ́n pé igbó ẹ̀, igbó ẹ̀. Ilẹ̀ igbó mo ti wọ́n fẹ́ sìnkú tó ń gbé sínú wọn mà. Mọ́tò yẹn wọ́n bí wọ́n rí kán lò ó. Ẹni tó bá yé ló máa yé, ẹni tó bá tẹ̀ tó ṣiṣẹ́ níbẹ̀ ló máa mọ̀. Ògùn owó wà o, ọ̀pọ̀ látúbọ̀ tán. Ṣé wáyé lórí pé wọ́n ń bẹ̀yàn lórí láwo? Àwa Yorùbá náà ni gbogbo wàhálà tó wà lẹ́yìn. Àwa Yorùbá nìkan alábòsí. Gbogbo àwọn tribe tó wà Nàìjíríà, káfẹ́nu bà nǹkan ní nǹkan jẹ́, ìwọ́dẹ̀ ń fẹnu tún tiẹ̀ ṣe. Ìjọ tó máa bẹ̀yàn lórí, ó dèèyàn mélòó dárúkọ wọn, àwọn olówó àbí nígbà tó máa bẹ̀yàn lórí. Wọ́n ń bẹ̀yàn lórí. Tó kù bá kú sí, tó bá fẹ́ lọ sí òkú, tó bá dé ibi tó fẹ́ lọ, tó bá dé kí àwọn ọmọ ẹ̀ kún sún sẹ́yìn, wọ́n á sún sẹ́yìn. Tó bá ṣe tán, wọ́n máa pa àwọn ọmọ ẹ̀ wá, wọ́n máa wo àbá wọn tó máa ṣàdúrà. Wọ́n yọ orí, wọ́n yọ ọkàn, wọ́n yọ fùkù, kò sí tó jọ. Èmi ò mọ àwọn yẹn sọ́ba. They are ceremonial majesty. They are not traditional majesty. Wọ́n represent àwa. Wọ́n represent ẹ̀sìn tán náà ṣe pàápàá. Nítorí kí ni? Jẹ́ kí n ti ibi ìṣáná kí tí ògùn fún mi lórí ọ̀rọ̀ àwọn yẹn. Tẹ bá wo ọ̀nà tó fi mú ẹ̀ńtẹ́yìn sọ yẹn, mi ò ní dárúkọ ẹ̀. Ìlànà tó fi mú síbẹ̀ kì í ṣe ìlànà ẹ̀tọ́. Nǹkan tí gbọ́ wá pa àwọn lọ́rẹ̀ bàbá ẹ̀ kan náà wà náà tó ti àwọn afọbajẹ yẹn tó ní kọ́ṣẹ́ àwọn ọmọ ti pa. Ìlú òyìnbó náà ló wà. Ọ̀rẹ́ bàbá ẹ̀ yẹn nígbà tó jọba tán ló kọ́kọ́ lọ́wájú ilé ẹ̀, ìwọ́n ló wà lórí social media nígbà yẹn náà lọ́hùn tó gorí mọ́tò wájú ilé kò lè jáde o, aláàkọ́rí. Ìbẹ́ ọ̀rẹ́ bàbá yẹn ló ń bú. Ìgbà yẹn lẹ́kọ́ ti fura sí i. Ṣé wá rí pé ọba fẹ́ ṣẹ̀sìn, ọba ò gbọ́dọ̀ lẹ́sìn. Ó ti di ọba, ọba gbogbo wa. Ọlọ́run nìkan ni ká bí ẹ́ òsì. Ọba ayé ká fiyè sí ni. Oríjọ́ tó bá yé wọn débẹ̀. Ọba ayé yìí láwọn ọba tá à ń sọ yẹn ká fiyè sí ni. Ọlọ́run nìkan lọ́ba ká bí ẹ́ òsì. So ká bí ẹ́ òsì yẹn kò ní ṣe nǹkan tí ò dáa. Ká fiyè sí. Ó mà dọ́wọ́ wọn. Ó dọ́wọ́ wọn. Ọ̀rọ̀ àwọn adé túbọ̀ kó sínú. So ó jọba ní kò sórí ìjà kankan, kò sí nǹkan kan. Ibi tí wọ́n wọ̀ lénìí, kan tó bí kùnrin fún ọkùnrin ẹ̀ làwọn kan tí ń wà níbẹ̀ tó ń tún ṣe. Oníkan táwọn yẹn ń ṣe ò dáná, ìwọ ló fẹ́ dànù. Ewúrẹ́ ni tó bá da fáànù ni wọ́n fi ń kó ni. Kò sáṣe gbé, wọ́n ṣe pamọ́ ni. Òyìnbó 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 àpàpàyà. Bọ̀kọ́ náà máa jẹ́ kẹ́yìn tí ò ṣẹ̀ kó bá wọn pín ìgbà bá wọn dé. Ní Chief Saka Oyemola Ogundare, the Paramount Apẹ̀lẹ̀ of Lagos.
Èyí tí gbogbo ẹ̀ ń tó ń tùbà tó ń túṣẹ́ yìí pẹ̀lú ìjọba tó wà nílẹ̀ yìí. Àwọn èèyàn ń pariwo bó tẹ̀ jẹ́ pé ara ń tu àwa náà àrínira o. Ṣùgbọ́n kí lẹ rò pé tí a lè ṣe sí sí ara fi máa túbọ̀ tù wá sí bàbá?
Àdákẹ́, Mùsùlùmí ṣàdúrà, kìrìyẹ náà kò sinmi, àwa náà ò jókòó. Tó bá ṣàdúrà yẹn ni nǹkan tá à ń sọ ìkọlà wọn sọ. Ìlú mi ò kò tó yìí kò ti bàjẹ́, tẹ́mi ti sùn tó kò tí nǹkan ti bàjẹ́ lọ. Ọ̀tá ìdákẹ́ wa ni. Àmọ́ ṣe rí ilé téèyàn kọ́ tó bá máa wo ìjọ kan ó lè fi wò, tó bá máa tún kọ́ àgbà tó oṣù 6. Sùúrù la máa ṣe, sùúrù tó pọ̀ torí tó ti bàjẹ́ ó ju táwọn lọ. Ohun tó dẹ̀ wà lẹ́fà ó jẹ̀rín lọ.
Kì í ṣèje, ó ju ẹ̀rín lọ tó wà lọ́fà. So Ọlọ́run àbá gbéṣẹ́ sọ.
Àmín. Bàbá, ilé ìṣẹ̀ṣe la wà yìí, ilé ìṣẹ̀ṣe Yorùbá, ilé ìṣẹ̀ṣe Yorùbá pọ́nbélé la wà yìí. A sì rí i pé ní àsìkò ìsìn, àwọn ọba ilẹ̀ Yorùbá kan, wọn fẹ́ fi gbogbo ara gba ìṣẹ̀ṣe gbọ́. Gbogbo wọn máa sọ wípé kò sí nǹkan tí ń jẹ́ òrìṣà, pé àwọn gan ni aláṣẹ lórí òrìṣà. A sì rí i pé àwọn ọba mi náà wọ́n ti gbẹ̀sìn Kìrìsìtẹ́nì, Mùsùlùmí, àfẹ́ ṣiṣẹ́ mọ́ ẹ̀, Kùránì náà fi búra fún mi, Bíbélì ni èmi gbójúlé. Gẹ́gẹ́ bí ilé ìṣẹ̀ṣe tá a wà yìí, ojú wo lẹ fi ń wò? Àkọ́kọ́ ni ẹ̀sà ìkejì sà, ẹni tí ò bá débí, tí ò mọ bọ́ yẹn ń ṣe nínú ilé, wọ́n máa ń fojú àwọn à ń bẹ́ni lórí àwọn olóṣà àwọn ń bẹ́.
Ṣé wáyé lórí pé wọ́n ń bẹ̀yàn lórí láwo? Àwa Yorùbá náà ní gbogbo wàhálà tó wà lẹ̀. Àwa Yorùbá nìkan alábòsí. Gbogbo àwọn tribe tó wà Nàìjíríà, káfẹ́nu bá nǹkan ní nǹkan jẹ́, ìwọ́dẹ̀ ń fẹnu tún tiẹ̀ ṣe. Ìjọ tó máa bẹ̀yàn lórí, ó dèèyàn mélòó dárúkọ wọn, àwọn olówó àbí nígbà tó máa bẹ̀yàn lórí. Wọ́n ń bẹ̀yàn lórí. Tó kú bá kú sí, tó bá fẹ́ lọ sí òkú, tó bá dé ibi tó fẹ́ lọ, tó bá dé kí àwọn ọmọ ẹ̀ kún sún sẹ́yìn, wọ́n á sún sẹ́yìn. Tó bá ṣe tán, wọ́n máa pa àwọn ọmọ ẹ̀ wá, wọ́n máa wo àbá wọn tó máa ṣàdúrà. Wọ́n ń yọrí, wọ́n ń yọ ọkàn, wọ́n ń yọ fùkù, kò sí tó jọ. So ẹ̀wọ̀n wí tèmi dèmí, kálukú á wí tiẹ̀. Ẹni tó ń pààyàn, wọ́n ń bẹ̀yàn lórí, wọ́n fi lọ discipline tó wà láwọn pẹ̀lú pé má ṣe tó bá ṣe àdàbí tó ń bẹ̀rù tó ń fi lè wá ṣàwọ̀ yẹn, òun ló ń ṣe wọ́n. Gbogbo tọ́lọ́run bá fẹ́ kò ní sí láyé. Ṣé wọ́n yẹn ń ṣẹ̀sìn wá pàdé gbogbo àjọ ń ṣe ń sìn, àti mùsùlùmí o, àti kìrìyó o, àtàláwo o, ṣé wọ́n ṣe ń ṣẹ̀sìn là ń ṣẹ̀sìn ń sìn? Àmú orí à ń gbé síwájú ẹsẹ̀. Ẹ lọ work mathematics kan, the first three figure in the whole world is 100. One, òdo, òdo. Ìbáwọ̀ ẹ̀dá náà la fún mi. One yẹn òun lọ́lọ́run, òdo kìíní òun láyé, òdo kejì yẹn òun làwọ̀ ẹ̀dá tá wà ń bẹ̀, òun ni vanity upon vanity. Tá bá yọ one yẹn kó ní 100 yẹn, ó kù 99.9, àbí? Tá bá gbé 99.9 yẹn lé orí ẹyọ kan yẹn, ẹyọ kan yẹn á rù tọ́rùn mi wọ̀. Tá bá gbé one sórí 99.9, á tẹ 99.9 pa. Torọ́ lọ́run ni kò ṣeé bá dẹ́gbọ̀n, kò ṣeé bá dùn kan. Nínú 99.9, ẹ̀sìn mú 33.3, 66.6 tó kù òun lè wà, òun ló ṣíwájú ẹ̀sìn. Tàbá tún rò pọ̀, ó tún di 99.9. Tàbá ro wọn àyàn mọ́ 100 padà. Gbogbo kìràkìtà ilé ayé yìí, gbogbo Ọlọ́run rí. Kò sí ohun tẹ́dá ṣe, gbogbo tá à ń ṣe Ọlọ́run rí. Ibi tó máa já sí ó ti yí Ọlọ́run jù wá lọ. Ọ̀tí irọ́ ó pọ̀ jù láyé yìí sí, ó dẹ̀ ti borí òótọ́. Irọ́ ti borí òótọ́. Irọ́ ò borí òótọ́ làwọn máa ń mú kó mu kiri ń ta ìlú. Náà ọmọ ẹ jáde ńlé, ó wọlé padà. Onímọ̀mí òun fẹ́ gba rúmà padà fún yàrá kan náà ti tọ̀ ọ́. Kò rán lọ sí school. Ó gba rúmà padà fún self contained. Àdúgbò yìí náà lè ti ṣẹlẹ̀. Ìyá ṣe ìgbà tó ṣe bá dé, nígbà tó máa ṣe lé onílé. Àwọn ọ̀rẹ́ ẹ̀ náà mú pọ́pù. Wọ́n wà nù pálọ̀ ń bẹ̀. Bá dẹ̀ dé bẹ̀. Ìyá mi fẹ́ dárúkọ ní ìwé àmì. Bá dé ilẹ̀ ṣe inú ní ara ọlọ́mọ yẹn ṣẹ̀ṣẹ̀ gba ilé kúrò ní ọlọ́mọ wo ní lágbàtà. Wọn ló wá ń ṣe ìgbà tó ń ṣe bá dé yóò dà ọlọ́mọ àbá àlùbáríkà èmi ti ń lọ torí mi rìnrìn àbọ̀. Bàbá àdìjọ́ kejì máa lọ bá. Níbo lọmọ ẹ ti ń ṣiṣẹ́? Iṣẹ́ wo ló kọ́? Wọ́n ní yahoo yahoo ló ń ṣe. Mo ní yahoo yahoo ó lè lọ́mọ ẹ̀ ń jà.
Ó ṣe bẹ́ẹ̀ tó ta lára, ó ṣe bẹ́ẹ̀ tó dùn, kò dùn. Nígbà tó ọmọ òru wọn sì yàn ló ti bẹ̀rẹ̀ náà lówó ilé san ààrin aládùúgbò máa gbà. Ọlọ́mọ ọbẹ̀ lẹ́dùnmá má ṣe wá lọ́mọ ara dáadáa, má ṣe wá lẹ́ni tó máa bímọ tó ní lè tọ́. Púpọ̀ ẹ̀wọ́ àwa òbí ló wà sí àwọn ohun ẹ̀ṣẹ̀ kan, wọ́n ṣe ritual.
Ọ̀sẹ̀ bisabisa.
Oògùn owó wà o.
Ó wà lóòótọ́.
Confam wà túbọ̀ tán oògùn owó, kò sọmọ tó lè jẹ ogún ẹ̀. Kò sọmọ tó lè jẹ ogún oògùn owó. Tó bá ní owó yẹn, tó bá ní owó yẹn, owó tó ní yẹn, ọmọ tó bá kú, ó ń gbọ́ngàn fún ààrẹ, ó pẹ́ ju àìrú ẹ̀ 7 years.
Láfi lò ó.
Ó pẹ́ jù àìrú ẹ̀ 7. Tó bá ti kú, nǹkan tó fi ṣe yẹn kò sẹ́ni tó lè jogún ẹ̀. Igbó ènìyàn, àwọn lè délé tó kọ́ yẹn, ilé tó sí sí wọn lè débẹ̀ dé tẹmọ igbó nígbà yẹn, wọ́n pé igbó ẹ̀ igbó ẹ̀ ilẹ̀ igbó mo ti wọ́n fẹ́ sìnkú tó ń gbé sínú wọn mà. Ṣùgbọ́n tó yẹn wọn bí wọ́n rí kán lò ó. Ẹni tó bá yé ló máa yé, ẹni tó bá dẹ̀ tó ṣiṣẹ́ níbẹ̀ ló máa mọ̀. Ògùn owó wà o, ọ̀pọ̀ látúbọ̀ tán. It's vanity of vanity. Ògùn owó látúbọ̀ tán.
Bàbá, a rí pé lórí social media àti káàkiri báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti ń ṣẹ́rí wá, wọ́n ti ń padà sínú ìṣẹ̀ṣe. Tẹ́lẹ̀ wọ́n ní wọ́n bá gbọ́ pé mèrè lè wọ́n máa sá, ṣùgbọ́n èmèrè kan ti ń lẹ́gbẹ̀ẹ́ àti ní ẹgbẹ́ kíní kan funfun, ẹgbẹ́ kíní kan, ẹgbẹ́ kíní kan. Eléyìí sí àṣà wàhálẹ̀ Yorùbá, bó lè ṣe rí sí?
Tó bá tàsíkò àti ṣùkúrọ̀ àlà ẹgbẹ́ mẹ́rin.
Wọ́n ṣèpàdé gan pàpà.
Ẹ òbí tó bá fura ámọ̀ ẹ̀kọ́ ọmọ mẹ́mẹ́. Òbí tí ò bá fura kò ní mọ̀. Tó àwọn ọmọ fara pamọ́. Ṣé wọn náà mèrè, àwọn náà máa ń jẹ́ pé tó bá fẹ́ lọ báyìí, wọ́n máa ń ṣe oríṣiríṣi nǹkan tẹ́ ẹ̀ ní fura sí wọn ní nǹkan dáadáa. Nígbà tó délé sí tọ́mọ ẹ ti tẹ̀bà fún ẹ, tó jẹun tó sùn, àárín òru yẹn ló máa ṣe tú, ó dẹ̀ ti fún ẹ failure. So yẹn máa sùn lọ gbárí kése ni. Ó ṣe rí tàwọn pé àwọn èèyàn ti ń padà yẹn, mò ń rí díẹ̀díẹ̀ kan wá gbórí jáde bá a ṣe ń gbórí jáde lọ. Mo sọ fún ọmọ mi kan, wọ́n tó bá ti ń ṣèjọba lọ sí máa ṣàwọ́ fún máa rí ẹ, ẹ tó fẹ́ yọ ẹṣẹ́ ń fẹ́ wò kọ́ tó fi ń dẹ́rù bà wọ́n nìyẹn. Tó bá ti ṣe ẹ̀hún secret court yẹn ló máa ń pera wọn bẹ́ẹ̀, conclave làwọn ń jẹ́, à ń ṣe cult conclave.
Conclave.
They are not cult. So tí o bá ti lọ, wọ́n ṣáà máa lọ ṣiṣẹ́, jẹ́ kí wọ́n náà fẹ́ yọ ẹ́ nítorí pé o ṣẹ̀sìn kan. Nàìjíríà wá pa gbóná, máa gba àwọn lọ́ọ̀yà tí mo pé àwọn lọ́ọ̀yà gidi mí lówó àwọn ẹ̀ àwọn ẹ̀.
Bàbá, àwa à ń ṣe bukania, à ń ṣe ẹyẹ, ṣe gbogbo ẹ̀ gbogbo yẹn.
Ẹ bọ̀ tí wọ́n táwa gbọ́ ẹ̀hún ace ẹyẹ àbí àmọ́ àkọọ́lẹ̀ ẹ̀ sọ yìí, ẹ̀yin náà kọ́ lẹ dálẹ̀ yìí.
Àṣàgbọ́ ẹyẹ àgbọ̀bùká.
Vanity of vanity. Ògùn owó látúbọ̀.
Bàbá, a rí pé lórí social media àti káàkiri báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti ń ṣẹ́rí wá, wọ́n ti ń padà sínú ìṣẹ̀ṣe. Tẹ́lẹ̀ wọ́n ní wọ́n bá gbọ́ pé mèrè lè wọ́n máa sá, ṣùgbọ́n èmèrè kan ti ń lẹ́gbẹ̀ẹ́ àti ní ẹgbẹ́ kíní kan funfun, ẹgbẹ́ kíní kan, ẹgbẹ́ kíní kan. Eléyìí sí àṣà wàhálẹ̀ Yorùbá, bó lè ṣe rí sí?
Tó bá tàsíkò àti ṣùkúrọ̀ àlà ẹgbẹ́ mẹ́rin.
Wọ́n ṣèpàdé gan pàpà.
Ẹ òbí tó bá fura ámọ̀ ẹ̀kọ́ ọmọ mẹ́mẹ́. Òbí tí ò bá fura kò ní mọ̀. Tó àwọn ọmọ fara pamọ́. Ṣé wọn náà mèrè, àwọn náà máa ń jẹ́ pé tó bá fẹ́ lọ báyìí, wọ́n máa ń ṣe oríṣiríṣi nǹkan tẹ́ ẹ̀ ní fura sí wọn ní nǹkan dáadáa. Nígbà tó délé sí tọ́mọ ẹ ti tẹ̀bà fún ẹ, tó jẹun tó sùn, àárín òru yẹn ló máa ṣe tú, ó dẹ̀ ti fún ẹ failure. So yẹn máa sùn lọ gbárí kése ni. Ó ṣe rí tàwọn pé àwọn èèyàn ti ń padà yẹn, Mo ń rí díẹ̀díẹ̀ kan wá gbórí jáde bá a ṣe ń gbórí jáde lọ. Mo sọ fún ọmọ mi kan, wọ́n tó bá ti ń ṣèjọba lọ sí máa ṣàwọ́ fún máa rí ẹ. Ẹ tó fẹ́ yọ ẹṣẹ́ ń fẹ́ wò. Kọ́ tó fi ń dẹ́rù bà wọ́n nìyẹn. Tó bá ti ṣe ẹ̀hún secret court ìyẹn ló máa ń pera wọn. Bẹ́ẹ̀ conclave làwọn ń jẹ́, à ń ṣe cult. Conclave.
Conclave.
They are not cult. So tí wọ́n bá ti lọ, wọ́n ṣáà máa lọ ṣiṣẹ́. Jẹ́ kí wọ́n náà fẹ́ yọ ẹ́ nítorí pé ó ṣẹ̀sìn kan. Nàìjíríà wá pa gbóná. Máa gba àwọn lọ́ọ̀yà tí máa pé àwọn lọ́ọ̀yà gidi. Mí lówó àwọn ẹ̀ àwọn ẹ̀.
Bàbá, àwa ń ṣe ẹyẹ, à ń ṣe bùkání, à ń ṣe gbogbo ẹ̀, ìyẹn ń kọ́.
Àwọn dáadáa ìyẹn ìwé ní court. Ọmọ dáadáa ni wọ́n.
Ta ló ní ṣé wọ́n ni? Bàbá, à ń ṣe bùkání, à ń ṣe ẹyẹ, ṣe gbogbo ẹ̀, gbogbo yẹn.
Ẹ bọ̀ tí wọ́n táwa gbọ́ ẹ̀hún ace ẹyẹ àbí àmọ́ nǹkan lè sọ yìí. Ẹ̀yin náà kọ́ lẹ dálé yìí. Wọ́n kì í tó possession àwọn tẹ́ ń sọ yìí. Àwọn tó dẹ̀ dálé dẹ̀kẹ̀rẹ́ wọ́n fi ń gbèjà ara wọn ní yunifásitì ni. Wọ́n dẹ̀ mọ̀wé. Wọlé Ṣóyínká. Wọ́n dẹ̀ tún mú àwọn general manager kan, àwọn directors, àwọn PS kan náà tó ń ṣe nígbà tó wà ní school, tó ń fi ṣe violent. Nísìnyí, plumber tí ń ṣe organizer.
Àdúgbò sádùúgbò.
Èmi ṣe rí àwọn school authority, àwọn náà ní blame wọn bàbá. Ṣé màá jẹ́ lecturer máa kàwé? Ọmọ kan á threaten mi pẹ̀lú bọn. Kò yẹ kó di ijọ́ kejì náà. Wọ́n tó bá ti threaten lecturer pẹ̀lú bọn, àwọn ọmọ tá à ń sọ yìí náà wọ́n ní kíláàsì wọn wá rí kàwé rárá o. Àwọn ẹ̀rọ tó máa wà ní school máa rìn kiri. Kí ni authority yẹn ṣe? Wọ́n tún mú wọn tán, wọ́n mú wọn fọlọ́pàá. Ọlọ́pàá gángan wọn tún fún wọn jẹ, wọ́n tún fún wọn lẹ̀. Àwọn ọba yìí jẹ́ yẹn. They are born of fools. Ẹnu mi gbà á. Gbogbo àyànjá ń sinú ilé ẹ tó bá kọ́ síwájú ẹ débẹ̀ tó ti fọ́ ẹ lórí. Ẹ̀yìn ẹ̀ náà máa wà o. Wọ́n lè fọ́ ìwé kọlọ́sọ bá ti dé bá wọn máa tì ẹ́ mọ́lé ni. Kò sí discipline, kò sí bẹ̀rù Ọlọ́run mọ́. Kò sẹ́ni tó ṣe ọkàn tó pé à lọ́la Ọlọ́run wà o. Ara kálukú ló ń jà sí àtakò. Ọlọ́run kò dáríjì, kọ́lọ́run adáríjì tó yẹ wọ ẹ̀ṣẹ̀ lọ. Ọlọ́run ní dáríjì yàn. Wọ́n máa pẹ̀lú àwọn ọ̀nà tọ́lọ́run máa tó fi dá sẹ̀rí àfẹ́dà. Ẹlòmíràn jẹ́ tí a tó fi ráwọ̀ náà lára wọn tó ṣẹ́ lọ́run. Kò sí ó máa bá bá pín tó bá ti súnmọ́ ẹ̀. Bẹ́ẹ̀ lágbàlá ń jẹ lọ́wọ́ ìyá wọn ni. So Ọlọ́run kó fọ̀nà wọn mọ́.
Kábíyèsí, ẹ ṣeun, ẹ kú ohùn. Ǹjẹ́ ìyàtọ̀ tiẹ̀ wà láàrin ẹlẹ́bọ àti olórìṣà?
Kọ̀ọ̀kan náà ni gbogbo wa. Àjọ ń jẹ bọ́ lọ́rùn yín. Stop anything. Ọkàn àjọ kì í jẹ.
Àwọn akẹ́kọ̀ọ́ máa lọ sà, ẹ jẹ́ ẹ bá mi dáhùn ilé sà. Tí n bá jẹ́ mùsùlùmí, tí mo jẹ́ Kìrìsìtẹ́nì, ṣé mo lè ṣàwo? Ṣé kò pa lára? Ṣé kò di lọ́wọ́?
Kò sí nǹkan tó di. Ìyàwó mi sì ń lọ ṣọ́ọ̀ṣì ni, mi ì dẹ̀ ní kó wá ṣàwọn ti pa. Ẹ̀yin ni màmá tó yàn ní èèyàn kan gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí gbọ́. Wọ́n mú yàn ti pa ṣẹ̀sìn. Ọmọ ẹ aláàfáà nìwọ, aláwo lèmi, ọmọ ẹ fọmọ mi, kò kún ẹ, kò Kẹ́mi náà. Àwa ti ń lò gbèsè ayé wa, ẹ kàn lo tiwọn.
Wọ́n tẹ̀ ní mùsùlùmí ló pọ̀ jù ní.
Nínú Ẹ̀rọ máa ṣàlàyé bẹ́ẹ̀ fún yín.
Nínú àwọn aláwo.
Mùsùlùmí kọ́ ló pọ̀ jù láàrin wa. Ìgbà tí bàbá ànábì Muhammad sallallahu alaihi wasallam tó bí ànábì Muhammad, inú awo ló wà. Àbáláwo kọ́ ni. Nígbà tó máa sọ orúkọ tó sọyàn Muhammadu yẹn. Ìgbà tí Muhammadu náà wá fẹ́ dẹ́sìn tiẹ̀ ló yẹ kó pààrọ̀ orúkọ ẹ̀ ni. Orúkọ aláwo lẹ̀ ń jẹ́, àwa kọ́ là ń jẹ́ orúkọ yín. Òótọ́ ọ̀run sọ fún yín. Orúkọ wa lẹ̀ ń jẹ́. Ìgbà tí Muhammad ti mọ̀ pé òun fẹ́ ṣẹ̀sìn kan tí òun ṣẹ̀sìn sábà òun fi tó fi bí òun lòún fẹ́ ṣe wọn, á tún change orúkọ ẹ̀ ni. Ìyẹn mo sọ pé ẹ̀fẹ́ torí ẹ̀ ò bá pé ló máa jàjà ẹ̀sìn, á wọnú ara wa ni. Ọlọ́run dẹ̀ mọ ohun tó fi ń ṣe, ó wá kú ọ̀tọ́ máa mọ̀ ọ́ lò. Sọ́lá lánàá bí kárí.
Ọjà túbọ̀ sàṣàlà, ọjà túbọ̀ lálẹ́ sà, ẹ ṣé wa dúpẹ́ o.